Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Wàlá kúwátà ńlá bìlà. Ìṣẹ̀dá wa ò ní sí ń bẹ̀, ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dẹ̀ lálá ìlà ìlàlá ọlá àjẹ́ kan ṣoṣo ẹ̀, nítorí pé Ọlọ́run lọ́ba tó tóbi jù, òun lálágbára, ọba àwọn ọba ni, òun lọ́ba àṣe nǹkan mọ́, kò sẹ́ni tó máa béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ̀ má kọ́ kádàrá bú fún wa o. Lóòótọ́ gbogbo ara jẹ gbèsè ikú. Ọlọ́run ò jẹ́ káwa ó dàgbà, já dògbò, já fọwọ́ pawó, já fèrègì jobì, má jà kánjú lọ báyìí, má jà fọjọ́ ọlọ́jọ́ lọ. A rí i pé nínú oṣù November yìí, àwọn obìnrin, àwọn ọmọ kéékèèké 30, 40, 50 ló ń kú. Ọlọ́run ò má kọrú ẹ̀ lẹ̀ fún Ọlọ́run. Tá a bá ti kọ́ látọ̀run, afọlọ́ọ̀rẹ́ rẹ̀ Muhammad sallallahu alaihi wasallam, àfi bẹ̀ Ọlọ́run, àfi bẹ́tì latik, àfi bẹ̀, àfi ọjọ́ táwọn mùsùlùmí tó wà ní Mẹ́kà tí wọ́n sọ tọ́kọ́ mọ́ṣáláṣí tuntun fáwọn bíi Muhammad sallallahu alaihi wasallam, Olúwa bá wa parẹ́, Ọlọ́run bá wa parẹ́, torí pé ìwọ lọ́bọ̀ sọbidire, ìwọ ló máa ń pa bidà tó máa sọbidire. Ọlọ́run o, gbogbo aburú tá a ti kọ́ nígbèésí ayé wa, afọlá ọ̀rẹ́ rẹ̀ bẹ̀wẹ̀, Ọlọ́run bá wa parẹ́, bá wa pa gbogbo bí ayé wa rẹ̀, Olúwa bá wa sọ di dáadáa. Ọlọ́run ò bá ṣe lè nǹkan pẹ́ láyé tó ẹ, má jà mọ sàárè ọmọ, má jà fojú sunkún ọmọ, má jà ṣe kíni, má jà mọ sàárè ọmọ, má jẹ́ káwọn ọmọ wọn ṣe kíni kan fi wá sílẹ̀ sáyé lọ. Bó ṣe lè wù ká lọ́lá tó, jẹ́ kọ́lá àwọn ọmọ tiwa kó ju times 10 wọn lọ. Bọ́n ọmọ wa ṣe wá lè pọ̀ tó, Ọlọ́run ò ẹ, olórí ni kò jẹ́ kán jẹ́, má jẹ́ kíkan kó ṣerú wọn ara wọn, má jẹ́ ẹ̀gbọ́n ṣerú àbúrò, má jẹ́ káàbúrò ṣerú ẹ̀gbọ́n. Ọlá aṣíwájú Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run má ṣàgbà bẹ́ẹ̀ fún wa. Ọlá kún fáyà kún, ọlá kún fáyà kún, ọlá kún fáyà kún, ọlá láọlá wàlá kúwátá ilá abilá ilẹ̀ ọlá bisimilahi rahman rahim iná àtàyínà kàlíkà ọ̀sára fasọ́ọ̀lì rọ́bìkà wálíhá iná ṣàníyàkà hùwà lápta. Ọlọ́run adúpẹ́ lẹ́ẹ̀kan sí. Ọlọ́run ẹ ṣé o, ẹ ṣé ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, ẹ ṣé ní gbogbo ọ̀nà, ẹ ṣé o bàbá, ní gbogbo ọ̀nà ni. Ṣọ́ọ̀ṣìngì tá a mú ni ṣé ojú wa tó là ẹ gbọ́ bó lórin ẹ̀mí kan sọ̀rọ̀ ní pé ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, àrà sán fún gbogbo white yẹn lẹ̀, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká ṣọpẹ́, àrà ń sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́. Ọ̀pọ̀ òjò ló ti nílẹ̀ ti fà mú. Ọlọ́run ṣe kí ni? Ó ní àwa ní ikọ̀ àti ìríjú Elédùmarè. Ó ṣàwá ní ẹ̀ṣà sọ́tọ̀, ó ní ká máa bẹ, ó ní ká máa wí, ó ní ká lè sọ, ó ní ká lè rí, ó tún ní ká máa rí náà, ká máa rí lò, ó tún ní káwọn ọmọ wa máa yà dáadáa. Ah, Olúwa dúpẹ́, alihamdulilayi rọ́bìlì alami. Ọlọ́run àfọpẹ́ fún yín. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Ẹni tí gbogbo ahọ́n wa bá jẹ́ kìkì ọpẹ́ kò tó láti fi yin oore tọ́lọ́run bá ṣe fún wa. Ọ̀pọ̀ wà lọ́sípítù báyìí tó ń kígbe, ó ń ta mí, ó ń ro mí. Olówó ń bẹ́ńbẹ́, mẹ̀kúnnù ń bẹ́ńbẹ́, ọmọ kékeré wà ń bẹ, àgbàlagbà ń bẹ́ńbẹ́, obìnrin wà ń bẹ, ọkùnrin wà ń bẹ. Ah, Ọlọ́run ò ṣeun, Ọlọ́run ò ṣeun. Ṣebí nígbà tá a wà láyé la ṣe dẹni tó bú wa, lára ẹni tó mọ́ wa lójú, lára ẹni tó ń sọ̀rọ̀ wa láìda, lára ẹni tó ń bú àwọn ọmọ wa. Ah, ọba tí ò pa wá nítorí pé gbogbo àwọn tó lọ àmọ́ ibi tó ń lọ, kò pa wá ní wèrèwèrèwe, kò jẹ́ aṣọ́kú, kò jẹ́ agba lẹ́tà àbànújẹ́, kò jẹ́ ká fi ránṣẹ́, kò jẹ́ ká fi ránṣẹ́ sí wa. Ní gbogbo ọ̀nà la fi ń dúpẹ́, la fi ń yọ̀, inú wa ń dùn. Ọlọ́run ayọ̀ má jẹ́ ó dòbu, Ọlọ́run ayọ̀ má jẹ́ ó dòbu. Ọlọ́run gbọ́ ọpẹ́ wa, Ọlọ́run ẹ gba ìyìn wa, Ọlọ́run ẹ gba ìyìn wa. Àwa dúpẹ́ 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 dúpẹ́, a tún dúpẹ́ pa tún wà láyé lénìí, nítorí pé tá bá kà lé ní méjì, ọ̀pọ̀ tó ti lọ lénìí wọ́n ju thousands lọ. Bẹ́ẹ̀ ni Ọlọ́run, ṣùgbọ́n nínú ẹ̀yà ẹ tún ṣàwá, ẹ kà wá yẹ. Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun. Ṣé ni màá dúpẹ́ dúpẹ́, Ṣé lèmi máa yìn ẹ́ o, oore Ọlọ́run ṣe fèmí pọ̀, èmi máa ṣọpẹ́ o bàbá, ṣé ni máa ṣọpẹ́, ṣé ni máa yìn ọ́ o, oore Ọlọ́run ṣe fèmí pọ̀, èmi àdúpẹ́. Oore tó lọ́n ṣe fún wa pọ̀. Ọ̀pọ̀ gbọ́n fẹ́ ní owó, fẹ́ ra nǹkan, àṣírí bíbò yìí, ọ̀pọ̀ ń bẹ lọ́n pé Olúwa bò mí láṣìírí, Olúwa bàṣírí mi, tí n bá fẹ́ ná ₦5, Ọlọ́run jẹ́ n rí náà. Kò ṣe pé ó ṣe lọ́hùn, kò ṣe pé ẹ̀gbọ́n ó ní àdémi yẹn ẹlẹ́ṣẹ̀ yìí o, àdúpẹ́, mo ṣe bẹ́ẹ̀ ń fa àánú dìde, àdúpẹ́, ó dúpẹ́ o àláwùrá. Kò ṣe pé nítorí pé ẹ mọ Ọlọ́run pè, kò ṣe pé nítorí pé ẹ mọ àwẹ̀ gbà. Ọ̀pọ̀ ti gbàwẹ̀ lẹ́nìí, ọ̀pọ̀ ló ti lọ sórí òkè tí ò jí mọ́, ọ̀pọ̀ ló ti gbàwẹ̀ bíríbírí tí ò wá sáyé mọ́. Èmi àti ò gba nǹkan kan, Olúwa wa kà wáyé, ó ní ká máa wà láyé, ó ní ká máa bẹ Olúwa o. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. Olúwa, ẹ ṣé, Olúwa, ẹ ṣé, Olúwa, ẹ ṣé. Àwa má rí jùlọ gba Elédùmarè tó dáàbò bò mí táyà tọkọ tẹbí tará, ó dáàbò bò mí tọmọ tọkọ tẹbí tará. Ìgbòkègbodò mi kò jẹ́ kó já sórí asán. Ó ń yan fáńdá fáńdá lójú apẹ̀gàn bí ọ̀pọ̀lọ́ ṣe ń yan lójú ẹlẹ́gùúsí, tẹ́lẹ́gùúsí ò gbọ́dọ̀ yí láta. Merciful God, ṣé ẹ rí pé merciful God ni? Olúwa, ẹ ṣé o, Olúwa, ẹ ṣé. Atúndúpẹ́ lẹ́ẹ̀kan sí. Ọlọ́run, ẹ ṣé, Ọlọ́run, ẹ ṣé, ọba àwọn ọba, ẹ ṣé, ọba ajídára, ẹ ṣé, ẹ ṣé, adúpẹ́. Lórí ìdílé mi, ẹ gbọ́ ọpẹ́. Lórí ayé àwọn ọmọ mi, ẹ gbọ́ ògo. Lórí okòwò mi, ẹ gbọ́ ọpẹ́. Lórí lílọ bíbọ̀ mi, mo ní ẹ gba ìyìn. Lórí ìmísí ayọ̀ tẹ́ ẹ fún mi, Olúwa, ẹ gbọ́ ọpẹ́, ẹ gbọ́ ògo, ẹ gba ìyìn. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fẹ́lẹ́dùmarè. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Olúwa ṣeun, Olúwa ṣeun. Ká tó lọ sídìí ẹ̀ka ìpolówó, torí ìpolówó ó ti bẹ̀rẹ̀ ní yanturu. Ẹ má fọ́ rárá o. Ó pọ̀ bàjẹ́. Tí n bá sọ fún yín pé ó pọ̀ yìí, plenty, mo lè sáré fara fi díẹ̀ hàn yín. Sales ní gbogbo ẹ̀ bá dé. Ṣùgbọ́n ká tó lọ síbi ìpolówó yẹn, mo fẹ́ ṣí wa ní iyè, mo fẹ́ bára wa sọ̀rọ̀, kákọ̀ yára wa ní èyí tí wọ́n ń ṣe ìmọ̀ràn. Ẹ má ní kí n sọ pé ọgbọ́n, torí pé wọ́n ní ọgbọ́n ẹnìkan ò tó, ìmọ̀ràn ẹnìkan ò sunwọ̀n. Ìmọ̀ràn tẹ́nìkan bá dágbà wọn lórí asán ní ń já sí. Àtèmi àtẹ̀yin àtàwọn ọmọ àti family àní ṣàgbà lágbára Ọlọ́run. Ó pọ̀ ńlẹ̀ o. Ìtẹ̀ bá fẹ́ ẹ wo lẹ̀ bó ṣe kún. Sales ní gbogbo àwọn white, sales náà ń bá lọ lálẹ́. Ṣé ti rí wọn? Ṣé ẹ̀yin náà rí? Tá a bá sọ fún yín pé àwọn ilé new arrival, can see our new arrival, àwọn new arrival, ṣé ti rí wọn? These are our new arrivals. Ṣé ti rí? Ṣé ti rí? Àwọn ilé la fẹ́ ṣe sales wọn. Gbogbo àwọn àǹkárá yìí, wọ́n ń lọ fún sales. Tílẹ̀ bá permit wa, tílẹ̀ bá dẹ̀ permit wa, ibi tá a bá lè ṣe dé, àmọ́ lọ Kòròdú. Ẹ ti rí? Ṣé ti rí? Ẹ̀ wọ́n wà ń sales. Gbogbo white yìí ló ń lọ fún sales pátápátá. Èyí tó bá rírà ń bẹ̀ ni. Lucky person, grab your copy now. So kí ni mo fẹ́ sọ nípa ẹ̀? Ẹ mọ̀ pé mi ò lọ school, mi ò dẹ̀ gbóyìnbó, but ẹ manage àwọn òyìnbó mi tí bá ṣe sọ, ẹ dẹ̀ manage àwọn perspective mi tí mo bá ṣe rí. Gbogbo wa pátápátá kọ́ la máa kàwé o. Gbogbo wa pátápátá kọ́ la máa lọ sùkúù. Mo rí pé ẹ̀yin ọmọ Celestial àbí tèmi náà wà rìn báyìí. Ẹ mọ̀ pé nǹkan tẹ́ bá ti ṣe rí kò easy. I used to be a Celestial for almost 10 years. How do you want me to forget that part? Ṣé Jerímóyàmá ni kí n forget ní, àbí orin Cele ni kí n gbàgbé, àbí kí n tiẹ̀ kọ́kọ́ ka ṣé Psalm 24 ni? Èwo ni kí n gbàgbé ńbẹ̀? Ẹ gbé orin yín sókè, ẹ̀yin ọ̀nà ọ̀nà, ká sì gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kọ́ba ògo kó wọnú ilé yìí wá. Ta ni ọba ògo náà? Olúwa tó lágbára nípa ẹ̀, Olúwa tó lágbára nípa àti agbára. Ṣé ó yẹ ni ká máa kà ní àbẹ̀wò, àbí Jerímóyámọ̀, àbí nígbà tó Olúwa sọ̀jọ́ mímọ́ kalẹ̀? Ẹ wò, Sẹ̀lẹ̀ ò ní bàjẹ́ láéláé. Mùsùlùmí náà, ibẹ̀ náà ti bí wa, ibẹ̀ náà bí ìyá mi sí, náà bí bàbá mi sí. Àwa náà ṣe mùsùlùmí díẹ̀, kálọ̀ tó máa sọ pé mùsùlùmí la máa fi ká gbà. Ibẹ̀ náà láti máa ṣe kí ni? Ibẹ̀ láti máa lọ sí Mẹ́kà. Alhamdulillahi rabbil alamin, ilẹ̀ mímọ́ náà ni. Adùkẹ́ Gold, Aládùkẹ́ Dimension, wọ́n ń polówó, wọ́n ní tẹ́ bá fẹ́ bá wọn rajà ní Birmingham, èèyàn wa ni wọ́n, ọ̀dọ̀ wa ni àwa là ń supply wọn ní gbogbo anything tẹ́ bá fẹ́ ní ọ̀dọ̀ wọn. Psalm 51, Olúwa ṣàánú mi, Olúwa ṣàánú fún mi gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ, wẹ̀ ìrékọjá wa nù kúrò, kó o sì wẹ̀ wá ní àwẹ̀ mọ́. Ìyá Àbàdàn ti gbàgbé Bible. Ẹ o, ẹ má bínú.
Tẹ́ bá fẹ́ bá ara àwọn ọjà ní ẹ wà ní London, ẹ wá wò pé owó shipping ti pọ̀ jù, ẹ kàn sí Aládùkẹ́ Dimension. Wọ́n ní lóríṣiríṣi gbogbo nǹkan tẹ́ bá rí lọ́dọ̀ Ìyá Ìbàdàn, ẹ bi wọ́n léèrè. Ilé tí wọ́n bá ní wọ́n á jẹ́ kẹ́ mọ̀, but pọ́kú lówó owó kékeré bá ṣe kíní báyìí náà fi ń tà. Ẹ bá mi patronize wọn. She's my lovely sister. Wọ́n dẹ̀ rajà rẹpẹtẹ, more than 15. Ẹ má jẹ́ aṣọ yìí tó fi rajà torí ayé le, ayé le náà fi rajà. Ẹ̀ sílẹ̀ 15, more than sílẹ̀ 15 náà fi rajà. Ó kúnlẹ̀. Wọ́n ní gbogbo design tí Ìyá Ìbàdàn bá tà, gbogbo ẹ̀ làwọn fẹ́ kó. Ẹ bá mi pè wọ́n, Aládùkẹ́ Dimension, ó wà ń bẹ̀. Ẹ ó dà pé wọ́n ti wà lórí TikTok right now. Aládùkẹ́ Dimension, ẹ patronize wọn. Ọjà mi náà ń tà. Ẹ lè rajà lọ́wọ́ wọn kẹ́ kábàámọ̀. Kò sí dúdú nínú ọjà wọn, kò sí eléyìí tó ń bó, kò sí gbàrọ̀ gbùdù, kò sí rin, kò sí pàǹdà. Ẹ bá mi ṣe kí ni? Ẹ bá mi ṣe kí ni? Ẹ bá mi patronize wọn, Aládùkẹ́ Dimension. My lovely sister Ajata tèmi nìkan ṣoṣo, ṣó wà, ṣó wà, ẹ ṣó wà o, ṣó wà, oní kò jáde síta, ṣó wà, ẹ ṣó wà, Alájà Táírà, ṣó wà, ṣó ọmọ tó sexy, ṣó wà, báwo ni ìyá mi, àwọn ọmọ mi ń kọ́, ṣó wà, ṣó wà, ṣó wà. Kò ní bàjẹ́ fún gbogbo aláìláì. Kí là ń pè ní parenting? Ẹ jọ̀ọ́, mi ò gbóyìnbó o. Ibi tí bá ti ń mí ìsẹ̀ papọ̀, ẹ̀yin ọ̀mọ̀wé, ẹ̀yin ọ̀kàwé, ẹ mọ̀ pé rà bá a lọ sùkúù, Ọlọ́run kò ẹ̀gbọ́n gbọ́gọ́ fọ́ọ̀lẹ̀ mi. Èmi aláìlènìyàn lásán lásán, Jehovah gbógo fọ́ọ̀lẹ̀ mi. Ọ̀tá tó ń kiri kí mi, tó ń kẹra sí mi, tó wú lọ tó wú bọ̀. Ọ̀tá tó ń kẹra sí mi, tó ń kẹra sí mi, tó wú lọ tó wú bọ̀. Ẹ wú lọ tẹ́bọ̀, wú lọ tẹ́bọ̀, wú lọ tẹ́bọ̀. Àbórí ń ta yín kẹ̀kẹ́, àbórí ń ta. Ọkọ̀ gbogbo fọ́lẹ̀ títí wa ni àwọn ò lè fìdí ìgò kọ́wó. A lè pe a ní pronunciation gan kò correct. Ẹ má worry. Kí ló ń jẹ́ parenting? Ẹ̀yin wo lẹ mọ̀ túmọ̀ parent? Àbẹ́yìn wo lẹ mọ̀ túmọ̀ parenting? Òbí tó bí ọmọ, òbí méjèèjì, àbí ìwọ tó jẹ́ single father or single parent, ìlànà àti ìtọ̀nà wo ló fi kọ́ ọmọ tó bí? Báwo ló ṣe tọ́ wọn? Torí pé à ń rí nǹkan kan lórí àwọn ayélujára lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Parent care, Sister Aboshere Corporation, thank you very much, ma. So a rí àwọn nǹkan tó ń lọ lórí ayélujára lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó ń jẹ́ kàyéfì, tá a fi wá wò ó pé ṣé àwọn òbí kan wà tán sọmọ nù ni, àbí àwọn òbí kan wà nítorí pé wọ́n ní ìtọ̀nà ló dá àlọ́ bá ṣe máa ń pè. Barrister kọrin kan, ó ní díẹ̀ lọ́wọ́ ọmọ tó yọ ọmọ burúkú, ó ní púpọ̀ ń bẹ lọ́wọ́ àwọn òbí tó bí wọn. Nítorí pé tí wọ́n sọ pé ọmọ yìí, àwọn ọmọ tí wọ́n ò ní yọ ọmọ burúkú lágbára Ọlọ́run. Ọmọ tó ń jalè, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ìyá tó bírú ọmọ yẹn. Ọmọ tóbìnrin tó ń gbalé oníṣègùn lọ́sẹ̀ ti gbọ́, ṣàbí ẹ̀ tí ì gbọ́ lórí kọ́kọ́rọ́ alátẹ, ẹ̀ tí ì gbọ́ obìnrin tó sọ tó lọ́lé baba aláwo wo òṣì fóònù yẹn mi mú wọ́n wà nílé, tó lọ́lé babaláwo tí òmùkọ́ babaláwo ń record òun, tó ní pé kí babaláwo bá òun kọ́kọ́ sọ ọkọ òun di, kó ní kó sọ di arọ, kó ní stroke. Babaláwo ní kó lọ kó bàtà ọkọ wá, ó kó wá. Nígbà tí yẹn gbowó, bóyá yẹn òṣìṣẹ́ kọ́kọ́, àwọn ní kò ṣiṣẹ́. Ó ní níṣẹ́, ó ní kó bóun pa ni. Ó ní tó bá bóun pa, òun á lè jogún ṣọ́ọ̀bù tó ti ń tajà, kó dẹ̀ bóun ṣe débi pé kò sẹ́ni tó máa láyà láti máa béèrè pé báwo lòun ṣe fẹ́ jókòó, jẹ́ pé òun ló máa jókòó sínú ṣọ́ọ̀bù yẹn. Ẹ bá mi bìyá tó bí lady yẹn léèrè, ṣó pa bàbá ẹ̀? Ṣó sọ bàbá lady yẹn darọ? Ó dùn mí gan, fóònù mi wà nílé. Ṣó sọ di arọ torí pé wọ́n ní ọmọ òní bá kinní kan ìyá ẹ̀ kó ṣaṣọrò o. Ìwà tí òbí bá ń wù lè máa fi mọrú àwọn òbí tó bí. Tí ọmọ bá ń wù lè máa fi mọrú àwọn òbí tó bí o. Àwọn kan máa sọ pé ẹ ìyá ni, ìyá ló jẹ́ kẹ́lẹ́. Shut up. Ọmọ ọmọ tí ìwọ wo ló fẹ́ sọ pé ìyá ò jẹ̀yàn? Ìyá ò jẹ́ o sọ pé o gbọ́n. Ta ni tíṣà ẹ̀? Àwọn ọmọ tó bá jìyà gangan gangan náà máa ń gbọ́n. Ẹlòmíà ní ẹ ìyàn ni, ebi ni. Ẹ̀yin náà rí bẹ́ẹ̀ lórí kọ́kọ́rọ́ alátẹ. Kò ní bàjẹ́ fún yín, sister mi.
Mo wá fẹ́ bi wá léèrè, ẹ̀kọ́ wo la fi ń kọ́ àwọn ọmọ tàbí? Báwo lo ṣe ń kọ́ àwọn ọmọ ẹ? Irú ìyá wo lo jẹ́? Irú bàbá wo lo jẹ́ sí ọmọ? Ṣé ìyá, torí mo tún rí kan náà lénìí, ó ń ṣẹlẹ̀. Some of parents, wọn ò ní time fún àwọn ọmọ tán bí. Wọn ò mọ nǹkan tọ́mọ ń ṣe, wọn ò mọ irú ìwà tọmọ gan ń wù. Wọn lè predict pé ìwà báyìí lọmọ mi lè wù, especially àwa tá a bá wà ní diaspora, tẹ́ ń gbé ní diaspora. Ó fẹ́ ṣiṣẹ́ mẹ́jọ, ó dẹ̀ lọ́mọ ńlé, ó gbọ́ ní kìràkìtà dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò da nǹkan, Olúwa ló ń gbé ní ga. Ọmọ tá a bá kọ́ ló máa gbélé tá a bá kọ́ tà. Òun ṣiṣẹ́ lórí asán, òun ṣe lórí òfo, ṣe lórí afẹ́fẹ́ ẹ̀yà ayé yìí. Ṣé torí pé o fẹ́ mi tọ̀, mo fẹ́ ra gold 20 million níbi tí mo ti ń ta pàǹdé ní 30,000 tó yẹ kó máa fi ṣayé ẹ̀, kó ráyè mójútó àwọn ọmọ tó bí, á máa béèrè lọ́wọ́ ẹ̀ náà. Ayé àgùntàn tó wá sọ́dọ̀ ẹ̀ tọ́lọ́run fi fún ẹ, báwo ló ṣe tọ́ wọn sọ́nà? Sister Portable Flory, bẹ́ẹ̀ ni ìyá mi, àìlè nífaradà pẹ̀lú ojú kòkòrò. Báwo ló ṣe tọ́ àwọn àgùntàn tọ́lọ́run fún ẹ? Báwo ló ṣe darí wọn? Nítorí pé ẹ fẹ́ meet up. Ó ti gbà pé ńgbà tí gèlè èsì oní 350,000 jáde táwọn èèyàn ò lè rà, apàdà ṣe ní 80,000, ó wá ń sáré je. Wọ́n fẹ́ gbé fẹ́ lọ bá wọn gbélé $1 million, ó wá ń sáré, ó ń san $15,000 lóṣooṣù kọ́ lè sọ pé wọn náà wà ń bẹ̀. Ó neglect àwọn ọmọ ẹ, wàá tí wọ́n mọ́nú ilé. Ìyẹn ló tiẹ̀ worst jù. Ẹ máa tilẹ̀kùn mọ́ ọmọ ọdún 3, ọmọ ọdún 4, ọmọ ọdún 5. Tó bá yà, àwọn ọmọ yẹn á máa tẹra wọn lọ́yàn. Àbí ààrẹ lè tó ṣẹlẹ̀ lórí kọ́kọ́rọ́ alátẹ tí cousin tó pa cousin ẹ̀ 8 to 12 lórí pé wọ́n fẹ́ tẹ fóònù. Ẹ̀yin tẹ́ yẹ pé fóònù gangan gangan lẹ máa gbé táwọn ọmọ yín wájú. Òfófó léyìí dà, ó ti lọ, ìjẹ́ kẹfà ló máa tó wọlé. Ó ti tẹ, ó ti wo fracas dákú. Àwọn ọmọ ẹ̀gbọ́n ń pè é, ò gbọ́. Orí ibi tó ti ń ṣèpè lójoojúmọ́ ló ń lọ, wàá máa rẹ́rìn, wàá tàkàkà báyìí. Àwọn ọmọ ẹ̀ neglect wọn. Wọ́n ní díẹ̀ lọ́wọ́ ọmọ tó yọ ọmọ burúkú, púpọ̀ ń bẹ lọ́wọ́ àwọn òbí tó bí wọn. Báwo ló ṣe tọ́ ọmọ tiẹ̀? Ojú ọ̀nà bó lè fọmọ ẹ sí? Bó ṣe ń pe àáfàá, ẹ bá mi ṣe fún ibiṣẹ́ mi yẹn, ọmọ olórí burúkú kan wà ń bẹ̀, ẹ bá mi ṣe fún kó má lè wá ibiṣẹ́ mọ́. Bẹ́ẹ̀ ni wọ́n máa pe pásítọ̀, bẹ́ẹ̀ ni wọ́n máa pe àwọn bàbá, àwọn oníṣẹ̀ṣe. Ọmọ ẹ ń gbọ́, ọmọ ẹ ń lísìn gbogbo wà tó wù pátápátá. Ìwọ ìyàwó oníranù, bó ṣe ń gba wájú wọlé ló ń gbẹ̀yìn kùlé jáde. Bẹ́ẹ̀ lọ́mọ ṣe máa ṣe, á máa dó yín kiri ní ṣọ̀kí ọmọ ṣọ̀kí òdó tànà. Ẹ bá ṣe ń dó tẹ́lẹ̀, ẹ máa dó tẹ́lẹ̀. Ìgbà tẹ́ pé wà tó ń wù nìyẹn, ọmọ ẹ kò lè ṣẹ̀ṣẹ̀ gbé ẹsẹ̀ tó gbé nìyẹn ń fún ọmọ ẹ follow. Definitely ẹsẹ̀ tí mọ́mísì ti tiẹ̀ náà gbé nìwọ náà follow. Generation curse ń bá ẹjà. Ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa, ẹ jẹ́ ká fojú ọ̀nà Ọlọ́run mọ̀ wọ́n, ẹ jẹ́ ká show wọn ní love. Ẹ fìfẹ́ hàn àwọn ọmọ yín. Kò dìgbà tẹ́ bá ẹ̀ṣẹ̀ wa lọ ra gbátẹ́ra toy. Ẹlòmíì kò mọ nǹkan tọ́mọ ẹ ń ṣe ju pé kọ́ béèrè pé mummy fún mi ló àgbélé wọn lọ́wọ́, mummy, I want this, á fún wọn. Kò béèrè irú ìwà wo náà ní lọ́wọ́. Wọ́n need the attention wa, wọ́n ní láti máa bá wọn sọ̀rọ̀, a ní láti máa mójútó wọn, most especially tó bá jẹ́ pé ìlú òyìnbó náà wà. Ó wà boring, kò sí family, kò sí ẹbí, kò sára. Lẹ́yìn ìgbà tó bá ń kó wọn lọ sí church, tí church create program, bóyá àwọn mosque náà ti ń try díẹ̀díẹ̀ nínú òyìnbó, I don't know, but mo mọ̀ pé church máa ń create a lot of programs fáwọn ọmọdé. Ṣé àwọn ọmọ ẹ lọ sí church programs kankan? Ṣé o kó wọn lọ bẹ̀? Ṣé o tiẹ̀ ní time? Bó ṣe ń faṣẹ́ eléyìí ló ń fa tẹ̀hún, ó ṣàfẹ́ máa pa 15,000 lóṣooṣù. Ọmọ ìyá mi, má má fẹ́ kún ọ̀la ṣeré. A máa ní ṣiṣẹ́ lásán, a ní ṣiṣẹ́ dànù. Àwọn ọmọ wọn máa ní sọ wá lórúkọ burúkú. Àìmọye ẹni tó yẹ pé òun fúnra rẹ̀ ló fọwọ́ ayé rẹ̀ bá yí àwọn ọmọ ẹ̀ jẹ́. Àwọn màá ní fọwọ́ ara wa bá yí ara wa jẹ́. Ṣé ẹ rí ọmọ 22 years old lórí kọ́kọ́rọ́ alátẹ, the same kọ́kọ́rọ́ alátẹ tó lóun ti pa Uber driver mẹ́ta, méjì, ìkẹta kò kú? Wọ́n ní báwo ló ṣe máa ń pa wọ́n? Ó lóun máa ń fi ro irú yẹn. Wọ́n ti hùwà bí àwọn òbí tó bí ti mọ, wọ́n ti níwà bí tó ń wù. Kéèyàn sọ pé ó gbéyàn, èèyàn gbé ẹ ní Uber driver, èèyàn gbé ẹ ní passenger, ó dẹ̀ yọ okùn, ó fi fún un ní ọrùn báyìí látẹ̀yìn, ìkejì ẹ bẹ́ẹ̀ gún pa, just pé o fẹ́ ta mọ́tò.
Ó ta mọ́tò náà tó ń jí gbé ₦1 million. Odidi big daddy, ó gbẹ̀mí àwọn èèyàn. Okay, mo ṣe Johnson, no problem ma. Ṣó ti yé yín? Ọ̀dájú òbí tó ti rí i pé bó ṣe ń pààyàn, ẹni tí wọ́n pààyàn ní níwájú ẹ̀ kò lè. Okay, for example, ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Ẹ fi Facebook yìí kẹ́ fi wo character everybody. Ẹ fi Facebook fracas, ẹ fi check character gbogbo àwọn obìnrin tó wà lórí fracas pátápátá. Ó yẹ ẹ gbé kalẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn èèyàn kan wà, ìdílé tó ti bí wọn ni pé wọ́n máa ń parọ́ tílẹ̀ máa fi mọ́ ni. Atúrọ́ tàbí èlùbọ́ ni wọ́n. Wọ́n fi irọ́ ṣépè fún wọn. Wọ́n ti wọ agbádá, ṣòkòtò, ẹ̀wù, bàtà, fìlà rọ́. Ẹ sọ fún mi bí àwọn ọmọ yẹn, àwọn ọmọ ènìyàn ò ṣe ní parọ́. Ẹ jẹ́ kí n mọ̀ bó ṣe ní parọ́. Àwọn ìdílé kan wà, elépè ni. Tẹ́ bá lọ wo background wọn, bóyá bó ṣe máa ń ṣépè lágbolé wọn nìyẹn. Kò sí anybody tí ò ní wèrè lórí o. Oníkálukú ló ní 30 minutes madness lára, but ẹ máa rí pé àwọn kan wà alójútì jura wa lọ. Wọ́n máa sá sẹ́yìn pé àmì wọ́n máa gbọ́ àwọn ilé ìkẹ́ kò lẹ́nu ń bẹ̀. Bá ti ṣe ṣóò méjì, bá máa sá wọlé ni, because oníbẹ̀rù Ọlọ́run ara dẹ̀ ń ta ẹ́, ó dẹ̀ nójútì. Àwọn kan wà, àwọn òbí wọn ò nójútì. Ṣáwọn tó ti lu yarí ní tó ń lu etí mẹ́ta fọ́mọ, ṣé ìyá tó lu etí mẹ́ta fọ́mọ kókó, ṣó lójútì? Ìyá tó mọ́ ọmọkùnrin tó kí yarí níbi tí ẹ̀ méjèèjì ẹ̀jẹ̀, ṣó lójútì? Irú nǹkan wo ló fẹ́ kọ́mọ yẹn jẹ́? Moro, don't worry about your stuff. I've already sold them out. Ah, irú upbringing wo ló fún ọmọ yẹn? Irú upbringing wo ló fún ọmọ yẹn? Nígbà tó ti lu tí fún, wọ́n á lẹ èékánná fáwọn ọmọ mi, ọmọ ọdún 2, wọ́n máa lẹ wig mọ́ ọ lórí, àwọn ọmọ yẹn á máa ké, àwọn ọmọ yẹn á máa sunkún bòlò. Ẹ dẹ̀ ń ba ayé wọn jẹ́, ẹ gbé ọpọlọ wọn gbóná. Ẹlòmíì ò mọ̀, ẹlòmíì ti sọmọ ẹ̀ di talkative. Ẹlòmíì bá tí ìyá kínní kan bá sófin, apọ̀mọ ọdún 8 jókòó, wọn á jọ máa rojọ́. Brain tó yẹ kọ́mọ yẹn fi ṣe nǹkan gbèsè ayé ẹ̀, ó ti stuck ẹ̀ pẹ̀lú ẹjọ́ rádaràda. Nǹkan tó ṣe fún ẹ, boyfriend ẹ tó pàdé, wàá rojọ́ ilẹ̀ akún. Facebook fracas, ẹ fi judge habit oníkálukú. Ẹ̀yin òbí, ìwà tẹ́ bá wù lọ́mọ máa dé bá. Ìwà tẹ́ ẹ bá wù lọ́mọ wa máa dé bá o. Ìwọ tó ń pààyàn lẹ́kún, ìwọ tó mèpè ṣẹ́ fúnyàn, ìwọ tó jẹ́ pé apurọ́ mọ́ni tako ni ní ẹ́, gbà kan ṣubú nírọ́ ẹnu ẹ, irọ́ pọ̀ lórúkọ yín. Ah, ìwà tẹ́ ẹ bá wù làwọn ọmọ yín máa dé bá, àwọn ọmọ yín á jẹ́ ń bẹ̀. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín nítorí Ọlọ́run, ẹ mójútó àwọn ọmọ yín. Ìwọ tó lọ dump ọmọ ẹ sọ́dọ̀ ìyá kan, ìyá ti ṣe tí ó ti tó ti dàgbà. Ìwọ tó lọ dump ọmọ ẹ sọ́dọ̀ sister ẹ kan, sister ẹ náà ní problem títí ẹ. Ọlọ́run ní jẹ́ káwọn ọmọ tá a bí yẹ̀yàkuyà o. Àwọn ọmọ wọn ní yẹ̀yàkuyà, wọn ní yẹ ọmọ lásán, ní yẹ ọmọ játijàti o. Àwọn ọmọ tá a bí ò ní bá wa lójú jẹ́ o. Ìwà tá a bá wù, ìwà wa ṣe pàtàkì. Inú ìwà tá a bá wù kalẹ̀ ni àwọn ọmọ tá a bí ti ń copy. Copy ìwà, copy ìwà tá à ń wù làwọn ọmọ wa ń wù báyìí o. Ẹ bá rọmọ tó ń jalè, bí àyè ẹ̀gàn olè nìyẹn. Bí yóò bá jalè, á jẹ́ pé àwọn family ìyá ẹ̀gàn ti ń jalè tipẹ́. Ẹ lọ wò ó dáadáa. Ẹ lè rọmọ tí wọ́n máa ṣaburú, kọ́mọ ẹ kó lè di aburú. Ẹ máa ráwọn kan máa tijú. Ẹ lọ wọ àwọn òbí wọn, wọn ní àyè ò kì í sọ̀rọ̀ yẹ ẹ̀kẹ́. Àwọn ẹnìkan sọ pé camera shy làwọn. Kó yẹ pé bí wọ́n pé kínní lóòótọ́ lóòótọ́, ó yẹ kéèyàn lè speak, kéèyàn lè sọ̀rọ̀ ẹnu ẹ̀, nítorí pé most especially tó bá fẹ́ lọ gba nǹkan lọ́dọ̀ òyìnbó, o gbọ́dọ̀ well outspoken, kó dẹ̀ dúró dáadáa, kó ní confidence, because lọ́dọ̀ títí wọn, tó bá tẹrí kodò, o fẹ́ plan aburú ni. Lọ́dọ̀ títí wa, respect ló jẹ́. Kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ òyìnbó. Táwọn ọmọ yín ò bá kí ń sọ̀rọ̀, tí nǹkan bá ń ṣe wọn, ló ṣe máa ń rape ọmọ ẹlòmíì tí ò ní lè sọ̀rọ̀, torí wọ́n ti kó wọn láyà jẹ. Wọn bàbá wọn àti ìyá wọn ò fún wọn ní time, wọn ò fún wọn ní audience. Àwọn ọmọ yẹn ò ní lè sọ. Ẹ jẹ́ kán máa lọ sí debate.
Ẹ jẹ́ kó máa lọ ṣe, kó máa bí wọ́n tiẹ̀ lọ sọ̀rọ̀, kó máa lọ wò bó ṣe ń sọ̀rọ̀, ṣe àwọn ẹgbẹ́ wọn ṣe ń sọ̀rọ̀ jáde. Ẹ kọ́ ọmọ yín jáde, ẹ yé tilẹ̀kùn mọ́ wọn. Ẹ ti sọ wọ́n di funfun láì ṣe funfun tí mo mìíràn ni pé kò ń ṣe pọ́n jóyìnbó. Ẹ ti sọ wọ́n di ọmọ funfun mọ́nú ilé. Ẹ kó wọn síta, ẹ jẹ́ kán jáde, ẹ jẹ́ kán rí nǹkan tó ń lọ nígboro. Ẹ ṣàlàyé fún wọn, eléyìí ò dá, eléyìí dá. Ẹ fojú ọ̀nà Ọlọ́run mọ ọmọ yín. Ẹ wo Barrister, Alhaji Sikiru Ayinde Barrister, wọ́n ti kú. Tó bá di December 16 ọdún yìí, ó máa pé 14 good years, 14 good years nítọ́ ti kú. Orin tí Barrister ti kọ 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 kọ, ayé ń gbọ́dẹ̀ níyì, ayé sì ń play ẹ̀, inú àwọn èèyàn ń dùn, ayé ń jó sórin wọn. Ìyẹn ló jẹ́ pé bàbá yẹn ò níwà burú. Ẹlòmíì tọ́jọ́ jẹ́ set wà nígboro ayé wọn tí kù. Bọ́n ṣe ń play orin Barrister táwọn èèyàn ń gbọ́, mi ò bá ń play orin tẹ̀wọ̀n tí àwọn set wọn yẹn bẹ́ẹ̀. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ẹ jẹ́ ká lọ mú wà mẹ́sìn, ẹ jẹ́ ká ṣe dáadáa, ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa. Àwọn ní ọ̀la wa o. Orúkọ bàbá àwọn bàbá tiwa ò borúkọ jẹ́ lẹ́yìn ṣe ń jórúkọ family, lẹ ṣe ń gbìyànjú láti jórúkọ bàbá ńlá kú bàbá yín o. Tẹ bá jẹ́ káwọn ọmọ yín kó orúkọ yín jẹ́, ẹ̀yin lẹ máa jìyà ẹ̀, torí pé ẹ̀tọ́ wọn ni. Tẹ́ ẹ bá tọ́ wọn dáadáa, wọn ò ní borúkọ family jẹ́. Ọ̀rọ̀ mi ò jù báyẹn lọ o. Ẹ má bínú pé mo take time yín. God bless you all. Thank you very much. Ọlọ́run á jẹ́ ká jèrè gbogbo àwọn ọmọ wa. A ní fojú sunkún kankan nínú wọn. Àdúrà máa gbà lé wọn lórí. Wọn ò ní bà wá lójú jẹ́. Tá a bá lọ tán, wọn ò ní bà wá lórúkọ jẹ́, torí pé àwa náà ò borúkọ bàbá wa jẹ́, a borúkọ ìyá wa jẹ́. Orúkọ àwọn ọmọ yín, àwọn ọmọ yín gan wà ní borúkọ títí yín náà jẹ́. Láàjẹ́ kan ṣoṣo, Ọlọ́run wà pẹ̀lú wọn. Àdúrà wọn á gbà. Ìdààmú ó kéré pọ̀ kò ní bẹ́ẹ̀ nìkankan nínú wa. Ẹ lọ gbé yẹ̀ wò, ẹ change ìwà yín. Èmi gan sì ń ṣẹ́rí, mò ń change díẹ̀díẹ̀ ni, kò easy. Ìwà téèyàn bá ń wù láti ọmọ 18 tó fi pé 18 years dàgbàlagbà, it is not easy láti sáré change, láti sáré bend, but mo amend díẹ̀díẹ̀. Káláyé ìgbà kan ni. And once a fracas is always a fracas ni. Mo mọ, mo mọ, mo mọ, mo bá ń gbọ́, mo mọ ohun ojú ti rí, mo dẹ̀ mọ ohun etí mi ti gbọ́. Lọ́gán tí ó dé o, olùgbàlà, ayé mi létò. Mo rá ń bend díẹ̀díẹ̀ pé irọ́ àní ẹrẹ̀fọ̀ lélẹ̀ yéè, mi ìfẹ́ kọ́ rí mi bẹ̀ yéè, torí pé mi ò fẹ́ káwọn ọmọ ọmọ mi, àwọn ọmọ mi gan mò ń sá, àwọn mi ìfẹ́ kọ́ kárú iṣẹ́ burúkú báyìí pé mò ń bọ́ ta. I don't want it. Ìwọ náà ṣe ń jí ìwà ẹ, má jẹ́ kó bá ẹ dénú kòtò. Àgbàlẹ̀ ń dà yìí, ìmíì ti wọ 70 nù yín, èyí tó ti lé 50 plus wà nù yín. Ẹ jáwọ́ nínú iṣẹ́ ẹbí, kò lérè, kò lérè. Oore ló pé, ìkà ò pé. Ẹ bá mi gbójú ayọ̀ sókè, mo tún ti dé lọ́sàn-án. Èmi ní tiyín, ọmọ yín, àbúrò yín, sister yín, ẹ̀gbọ́n yín, ìyàwó ọkọ ẹ̀, mọ́ sí àwọn ọmọ ẹ̀, ọmọ wọn nílé Àwórì, ọmọ wọn káfọwọ́ wà káfàjẹwà káfọ̀ gèdègèdè ọwọ́ wa kọ̀dé lè ṣẹ́rí, ọmọ wájú ọlọ́kọ̀ tí ń sanwó ẹ̀yìn ọlọ́kọ̀ àṣejì palẹ̀kẹ̀ gèdègèdè ọlọ́kọ̀ àtàn yẹbẹyẹbẹ lórí omi, ọmọ lágbàdú lọ́kọ̀ọ́kọ́ Èkó, ìkan ń sanwó, ìkan ń sobì, ìkan ń sàlárì bàbá aṣọ. Èmi lọmọ Owóyẹlé Ògúnyẹ̀dẹ òtòṣì ọmọ ènìyàn. Bẹ́ẹ̀ ni, Owóyẹlé ṣubú lọ́jà, ariwo ajé ta, òtòṣì ṣubú lọ́jà, gbogbo ọjà bẹ́ẹ̀ rírí àní tòṣì tọmọtọmọ làlá ìlà ìlàlá. Ẹ bá mi gbójú ayọ̀ sókè, mo tún ti gbé dé. Àwọn ọ̀nà ti rà nínú aṣọ ìtẹ́lẹ̀tẹ́lẹ̀. Èló ni mo tà á fún yín? Bẹ́ẹ̀ ni ìyá mi, ẹ ṣé, mo dúpẹ́ mà. Èló ni mo tà àǹkárá yìí fún yín nígbà tí mo tà á fún yín? Ẹ̀yin tẹ́ ẹ ti rà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ má bínú. Kékeré báyìí ló kù, a fẹ́ sáré ṣe ṣèṣe. Yes, láwórì, láwórì, láwórì dé, mo tún ti dé o. Èmi lọmọ bígún jẹ, èmi lọmọ wòye ṣẹṣẹ níbà, ọmọ káfapá wà káfàjẹwà o, ọmọ káfò gèdègèdè ọwọ́ wa kàn dé ilé iṣẹ́ rí. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ ti rà ń bẹ̀, mélòó ni? Agbẹ́dẹ́gbẹ́yọ̀ Concept Media Concept, my darling brother, ọmọ wọn lólúyọ̀lé ní Ìbàdàn. Ibo ní díẹ̀? Ṣé Ìbàdàn ni àbíbo? Àwọn fámìlì àwọn ọkọ mi ni mò ń kí yẹn. Àwọn alọ́kọ́ lè ń kígbe ọ̀sẹ̀ gbé bẹ̀rùn ibi olè gbé ń jàre oníhun. Ìbàdàn tó mèsì ọ̀gọ̀, ọmọ agbọ́ sásámàsà, ẹ̀ ọmọ agbọ́ yàyàmáyà.
Ìbàdàn ìbánisọ̀rẹ́ àìmúnilójú ogun, bẹ́ẹ̀ ni ìjà gbòòrò ní ìjà Ìbàdàn. Èé o, ẹ̀yin wo lẹ bá mi rà nínú aṣọ yìí, ẹ̀yin tèmi lọ́kùnrin lóbìnrin tẹ̀ ti rà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀? 25,000 látẹyọ kan, ṣùgbọ́n lálẹ́ nǹkan afẹ́ta mẹ́ta 55. Tó bá mú mẹ́ta, ẹyọ kan 25,000. Ra mẹ́ta kó san ₦55,000. Ó pọ̀ ńlẹ̀ bàjẹ́. Ẹ bá wẹ̀ máa rí bó ṣe dùn, wo bó ṣe dùn. Báwo ló ṣe fẹ́ sí? Ṣé ló ṣe Ògbómọ̀ṣọ́ Ògbómojúgun? Kí ló dé tó wá bá mi tán báyìí? Mo ti bímọ f'Ògbómọ̀ṣọ́. Hallelujah, yá àlàáfíà. Hallelujah mẹ́ta ò tó, hallelujah méje ò papọ̀ jù. Samuel, how are you? Hallelujah mẹ́ta ò tó rárá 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 rárá. Mo lálẹ́lúyà méje ò papọ̀ jù. Yá àlàáfíà, oore tí bàbá ṣe nínú ayé wa o, hallelujah méje ò pa. Èmi yóò yìn Olúwa ọba rere tó ṣe kẹ́mi. Mo ní kẹsàn mẹ́ta 55,000 ní èní. Ó ń lọ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀. Ó ti ń lọ o, ó ń lọ o, bó ṣe ń lé, ó ń lé, ó mà ń lé, ó ń lé. You love the first one. Ó ń bọ̀ wá dẹ̀ gbogbo wa o. Káàárọ̀ rona. Sister Adekunle Adesewa, love the first one. One is 25. If you want to buy three, 55,000. One is 25. Mo ti bá yín mẹ́yọ kan yẹn sílẹ̀. Ó yá, another one. Look at this beautiful one. See, ẹyọ kan 25,000. Tó o bá ra mẹ́ta, kó san 55. Sales ni mò ń ṣe o. Mo ti bẹ̀rẹ̀ sales tèmi o. Gbogbo Amẹ́ríkà, mo ti bẹ̀rẹ̀ sales tèmi o. Ẹ má sọ pé mi ò sọ̀rọ̀ o. Àní mo ti bẹ̀rẹ̀ sales tọ̀dọ̀ mi ò ṣẹ́ ti rí. Look at it. It's so lovely. It's so beautiful. Sister Adi Ajiboye Adedayo, give me three. Oya, mẹ́tẹ̀ẹ̀ta, one, two, three. Ó ń bọ̀ wá dẹ̀ gbogbo wa o, máa lówó lọ́wọ́. Mo ní ó máa ń lé. You wan close from other shop, mommy? Eh, make una close now. Kí ló tẹ fẹ́ close? Ṣé daddy don comot? Daddy no dey there, Joshua? Is daddy not dey around? Sister Nike Ogunjimi Akínmọ̀ọ́rìn. Wow, what a lovely name. I love that name. Akínmọ̀ọ́rìn. Àǹtí, mo ti fún yín mẹ́ta. Sister Ajiboye Adedayo, mo ti fún yín ní mẹ́ta. I gave you three already ma. Mo ló ń lọ, ó ń lé, ó mà ń lé. Tẹ bá gba àǹkárá yẹn jẹ pè mí. I want to appreciate one woman today. Thank you very much, my sister. God bless you. You want to yálà fẹ́ one three. My lovely sister Naomi. No, don't go back. Sister Naomi Benjamin.
Benjamin.
Ojú òní tí yín, ìyá mi, àdúrà yín á máa gbà, ẹ ní rí dààmú tọmọtọmọ, ìdààmú ò ní bá yín. Good afternoon, sister mi. Sister Modúpẹ́. Ah, ẹ lè pè sí ìbàyí o. Nọ́mbà tá a máa pè sí ni mo ti pín kalẹ̀ yẹn lénìí. Ojú òní tì wá tọmọtọmọ, tẹbí tará, ìdààmú ò ní bá wa. Ẹ ṣé, mo dúpẹ́ mà. Mo appreciate review yín lénìí. Mo sọ fún yín pé àwọn aṣọ yẹn, camera kì í ṣe justification fún, justify ò sí fún. She was so excited this afternoon. She was happy. She was like, "Oh my God, Ìyá Ìbàdàn, you said it, you said it, you said it." So ta ló ń pè wá gbìyànjú tó bá wà speaker bí wá? Okay, Sister Adekunle Adesewa, I should give you three.
Okay. Tìyá àlàáfíà tó fẹ́ pé kì í.
Ìyá àlàáfíà, àmì fún wọn ní mẹ́tẹ̀ẹ̀ta ni. Sister Dele Olúyọrí, one three, please. So ó mà ń lé, ó ń lé, ó ń lé, ó ń lé. Jẹ́ ká fi kún colour wo ni Sister Adéṣe àti ọkọ mú tẹ́lẹ̀? Ok, a máa bá wọn fi mẹ́ta méjì kún. Ó ń bọ̀ wá dẹ̀ gbogbo wa rèé máa náwó lọ́wọ́. Ó yá, sister mi, mẹ́tẹ̀ẹ̀jì tí mo fẹ́ bá yín fi kún aṣọ yín lè jẹ́ mẹ́ta báyìí. Ẹ jẹ́ ká fún Sister Délé Olúyọrí ní mẹ́ta. Ẹ pè sí nọ́mbà tí mo pín kalẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ mọ́ pè sí nọ́mbà eléyìí. Mo ti pín nọ́mbà tẹ máa pè sí, ó gbẹ̀yìn ní 66 66 ní mẹ́ta ni ó máa ṣe kí ni?
Ẹ máa pè sí.
Lẹ máa pè sí.
Sister Modúpẹ́ Lilian Táyé ṣe, a máa fún wọn ní mẹ́ta. Mò ń dárúkọ wọn báyẹn. Lilian Táyé ṣe, mẹ́ta, 25,000. Tó bá ra mẹ́ta, kó san 55. Ó ta lẹ́nu gan ni, ó make sense. Ṣé ti rí? Ó bá des. I want yellow with my place. Ṣé yellow ṣì kù ṣá? Okay, I think we have only one yellow, yeah.
Tani?
Délé Olúyọrí.
Òun lẹ̀ ń ṣàlọ́wọ́ yìí.
Eh, mẹ́tẹ̀ẹ̀ta nìyẹn. And then Sister Modúpẹ́ Lilian.
Táyé ṣe.
Mo ti fún yín, Sister Adéṣẹwà.
Bẹ́ẹ̀.
Modúpẹ́ Lilian Táyé ṣe. Ó dà pé ìyá Ìyá Festac ní ká bá wọn ṣètọ́dọ̀ wọn.
Festa. Bàbá wọn ṣó ẹ̀rọ.
Ó yá, Modúpẹ́ Lilian Táyé ṣe.
Ìyá Festa lọ́wọ́.
Ìyá Festac, ó yá. Ó yẹ máa wò mà. Ó ń bọ̀ wá dẹ̀ gbogbo wa rèé máa lówó lọ́wọ́. Ó máa ń lé. Mà, please check your inbox, I screenshot it. Ah, ẹ send sórí WhatsApp tí mo pín kalẹ̀ yìí, ẹ má bínú ìyá mi. WhatsApp tí mo pín kalẹ̀ yìí ni o. Ṣé ti ìyá Festac ni?
Bẹ́ẹ̀.
WhatsApp tí mo pín kalẹ̀, Sister Dúpẹ́, òun ni kẹ́ send ẹ̀ sí. Oyíndàmọ́lá Ọlá Johnson. Mo ti pín ní WhatsApp yẹn ni kẹ́ send ẹ̀ sí mà, tó gbẹ̀yìn pẹ̀lú 66. Ó máa ń lé, ó ń lé, ó ń lé, ó ń lé. Ó ń bọ̀ wá ẹ́ wáṣọ bó ṣe ta lẹ́nu. Ṣe sí àwọn. Ó ń bọ̀ wá jẹ̀gẹ́gẹ́ wa rè é máa lówó lọ́wọ́. Fóònù tí mo fẹ́ kẹ́ pè sí léléyìí nìyẹn, mo ti pín ẹ̀ kalẹ̀ o, 07017722366 ló gbẹ̀yìn ẹ̀. Sister Dúpẹ́, mi ò tí ì rí message nọ́mbà tí mo fẹ́ kẹ́ send tí mo ti pè yẹn o. Hello sister, ẹ send àwọn jewelries yẹn sórí fóònù nọ́mbà yìí mà. Mi ò rí messages yín o. Ìyá kí n bá rí lélẹ̀. Ìkẹjà àwọn tó fẹ́ gbà ń kúrò. Mo ní 28 message lórí ilé orí bíbá yìí ni o. Orí 07017722366, ibẹ̀ ni kẹ́ send ẹ̀ sí. Ẹ jọ̀ọ́, ẹ send messages yín sórí ibẹ̀ yẹn. WhatsApp message yín tẹ́ fẹ́ send, ibẹ̀ ni kẹ́ send ẹ̀ sí. Ṣé ti rí pó ta lẹ́nu? Ṣé ti rí pó make sense? Ṣé ti rí pó ṣe kíni? Ṣé ti rí pó make sense? Ṣé rí pó ta lẹ́nu? Mi ò fẹ́nu ta o. As e dey hot. Nọ́mbà tí mo fẹ́ ká lò lénìí, 07017722366. That's the number to call. That's the number to send your order to. Ṣé ti rí pé ó ṣe kíni? Ó make sense, ó ta lẹ́nu. Gbogbo àwọn white lace yìí ló ń lọ fún sales, ẹ má jẹ́ yà yín lẹ́nu. Alájà Khadija àti Oyèbánjí, 25,000 làǹkárá, tẹ bá ra mẹ́ta, ẹ san 55,000. Mi ì tí ì rí messages yín náà, àǹtí Dúpẹ́. Okay, jewelries lẹ send sí mi, kò ń ṣaṣọ. Àǹtí Dúpẹ́, jewelries tẹ send sí mi ó wà available, but kò ń ṣaṣọ lẹ send sí mi. Jewelries ni mo rí. Ẹ fẹ́ mẹ́ẹ̀ta yẹn again. Ìyá àlàáfíà, Ṣé ẹ fẹ́ another three ni? Ṣé àpá ti mú three kan fún yín lẹ́ẹ̀kan? With yellow, green, pink. Yellow, green, green nìyẹn, pink nìyẹn, yellow wà. Mò ń béèrè lọ́wọ́ yín ni. Mo ní ṣé ẹ fẹ́ another three sí ni? No, ìyá àlàáfíà mò ń bá wí. Ṣé ẹ fẹ́ another three sí? Ṣé ẹ ti ẹ mọ̀ pé ti mú mẹ́ta tẹ́lẹ̀, ṣé tí wọ́n fẹ́ mú mẹ́ta míì sí?
Jẹ́ mẹ́fà.
Ó máa jẹ́ mẹ́fà. Bá ń fi síbẹ̀ yẹn náà, mi tí gbọ́ wọn response wọn. Àǹtí Dúpẹ́, mo ti rí messages tẹ send sí mi lórí WhatsApp, but ẹ̀hẹ̀n, ó ní yes, báwọn kò sí, ó jẹ́ six. Ṣé ti rí bóyá ta lẹ́nu? Ó make sense bàjẹ́. Kí ni mo sọ pé ó ṣe? Ó make sense. Ó dùn délẹ̀. Look at this. See it? Mo ti dá yín lóhùn, àǹtí mi, ẹ má worry. Ìyá àlàáfíà, I've already pack your luggage àbí package dẹ̀ ni. Ó yá, mix this three for three three. Mi ò fẹ́ kí kankan wọ́ síra wọn. Ẹ̀yin tẹ̀ ń send message sí mi lórí ìgbà, mo ní kẹ́ send message sí ẹ̀ àṣà like fóònù mi, nọ́mbà tá a bá ti ń lò la máa máa lò. Dápẹ́ lè ti wà níbà ní ẹ̀ má lọ fún wọn nírú kan náà. Mi ì sì sí ẹ̀. Ó ń bọ̀ wá dàn gbogbo wa rè máa lọ. Another three ni o. Please ma, let me know my total with three Ankara. Ó dàbí pé chain yẹn tẹ send sí mi, mo ń bọ̀. Chain tẹ send sí mi yẹn, silver yẹn nìkan ni mo believe pé kò sí. Kí ló ṣẹlẹ̀? Ṣé fáànù mi kú ni? Eléyìí wà. Chain méjèèjì yẹn wà. So tàkọ́kọ́ yẹn 35, ẹ̀ẹ̀kejì yẹn 30. Three tone yẹn ni mò ń sọ o. Kò sí white yẹn mọ́. Ẹ má worry, mo ti ṣe mistake, but ẹ má worry, mo ti sọ pé 35, ẹ má worry. Three tone yẹn is even 45, but ẹ má worry, mo ti ṣe mistake. Ti gold yẹn 30 nìyẹn plus 55. Èló nìyẹn jẹ́? 35 plus 55, that is 90 plus 30, that's 120. 120K lówó yín mà. Ìjọba mi mú chain yìí fún wọn nínú ibẹ̀ yẹn. Chain méjèèjì irú tí àǹtí ọmọ màmá ẹ̀ wá gbà lénìí àti oníkinní yẹn àti àǹkárá mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Ó rẹ̀ pé ó ti fún wọn láǹkárá tẹ́lẹ̀. Mo dúpẹ́ Lillian.
Ẹ bẹ́ẹ̀.
Ẹ ó yá, fún wọn ní kókó papọ̀ sọ́jà wọn. So ó ti wà ńlẹ̀ o. One, two, three, four, five. Márùn-ún tèèyàn márùn-ún, tèèyàn mẹ́fà péré ló kù. One, two, three, four, five, six. Tèèyàn mẹ́fà péré ló kù. Ẹni tó bá ní interest, ó yìí kù tèèyàn mẹ́fà. If you are still interested, òun lélẹ́yìn ṣé ti rí. Ẹ ti rí. Èèyàn mẹ́fà péré ló kù. Ó ti tán lẹ̀ o. Ẹ o, ó wá kúrú chain yẹn. Òun ló ń wò níbi kinní bẹ̀ mọ́. 45 mo tà fẹ́ni tó wà rà léni léni. Ẹ ti rí. Ó ń lọ o. A bá ti palẹ̀ mọ́. Ó ń lọ o. Ó ń lọ o.
Eléyìí 35 àbí?
Hmm?
Eléyìí 35, eléyìí 30.
Hmm. Ẹ̀yin tẹ ra àǹkárá yìí, ẹ ṣáà máa sọ̀rọ̀ o. Mo ti ṣe mistake, but ẹ má sọ̀rọ̀, ẹ ṣáà rọra kó. Mò ń bọ̀ o. Ẹ ṣáà rọra kó. Ẹ má wulẹ̀ sọ nǹkan kan o. Ẹ má wulẹ̀ sọ anything ni. 25 lẹ́yọ kan, mẹ́ta 55. 25 ẹyọ kan, mẹ́ta 55. Ó yá, kó wọn sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ má sọ̀rọ̀, ẹ má wulẹ̀ sọ anything ni. Ẹ ti jẹ lọ o.
Jẹ lọ o. Bí àwọn ọmọ máa play kínní, kóra máa lọ sẹ́lẹ̀ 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 sẹ́lẹ̀. Kọ̀ọ̀kú sẹ́gbẹ̀ẹ́ kan bẹ́ẹ̀ yẹn, jẹ́ kó máa fún mi láwọn léèsì.
Èrò wọn white.
Rárá, kò sẹ́gbẹ̀ẹ́ kan bẹ́ẹ̀. Ta ló lélẹ̀?
Nobody. Na photo.
Elizabeth Afọlábí náà fẹ́ mẹ́ta. Sáré kọ Elizabeth Afọlábí. Please pick the colour for me. Okay, bá mi mú fine colours fún ẹ. Hello, sister. Ó yá, ọmọ màmá ẹ̀ mẹ́ta. Ẹ̀ ọ̀dà. Ok, kò sí problem. Ẹ ṣé mà. Ó yá. Elizabeth Afọlábí, mo ti ní kó mu fún yín. Ó kù tèèyàn mẹ́rin péré. For four people ló kù, èèyàn mẹ́rin. So ẹ̀yin tẹ́ rà lálẹ́, ẹ kú gbádùn o. Ẹ gbádùn gan, ẹ gbádùn, mo máa ń gbọ́ gbádùn score. Ẹ̀yin gangan lẹ ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ jẹ́ dòdò, ẹ jẹ́ dòdò, ẹ jẹ́ dòdò. Mo ti tẹ button sí i o. Tó ti lọ, ó ti lọ náà ni. Nothing we can do about it. E don waka, e don pass. E don waka, e don pass. Fún mi láwọn yẹn. Gbé sílẹ̀, gbé sílẹ̀. No, eléyìí.
Polish.
Yes. Ó ti lọ, sọ pé ó ti lọ, sọ pé ó ti lọ. Wọ́n tún ti dé gbàgbó. Gbàgbàgbò. Woman yẹn dẹ̀ máa like mi. Woman tó fẹ́, tó bá tó fẹ́ mú nì. Ẹ tó mú gangan rèé. Tẹ fi lọ mú yẹn fún. Tí rẹ́dà gbé padà wá. Nǹkan tó mú nìyí.
Picture yẹn kò sẹ̀ dùn wọ́n pọ̀ mọ́.
Èyí tó mú padà wá nìyẹn lábẹ́ yẹn. Eléyìí ló mú. Ṣé you understand?
Yes.
Please ma, another three and the colour should be different, please. Bá mi wo mẹ́ta tí Sister Délé Olúyọrí tí wọ́n kọ́ mú tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Okay.
Bàbá mi mú another mẹ́ta míì sí tí ò papọ̀ mọ́ yẹn. Ẹ má bínú, Làbákẹ́ nìkan ló wà níbí o. My package delivery, I appreciate, thank you. You are welcome. Ẹ jẹ́ o, a máa ṣe díẹ̀ díẹ̀. Làbákẹ́ nìkan ní bẹ́ẹ̀ ń bí o, yá. Kò sí yẹn bí àbí yẹn wà níbẹ̀. Okay. Kò sí yẹn bóyá fún wọn ní brown tó wà nísàlẹ̀ pátápátá ẹ. Yes, kò sí níbẹ̀ ẹ. That's another thing. Ó yá, mo ti bá yín fi sí mọ̀. Ó yẹ ẹ̀yẹ́ wò. Ah, àǹtí yẹn dẹ̀ máa like aṣọ yìí. Ẹ ti rí. Gbàǹjo 30,000. Ẹ má sọ fún yàn kankan. Ọ̀pọ̀ lélẹ̀ bá dé o. Ó tún já láago ńlá. Ìbádẹ́mi lè lọ.